Ifá kì í Ifá pé ìlọsíwájú Ifá kó máa dé lọ́wọ́ tá a ti ń dá ògbèsà bí wọ́n ti ń kí Ifá. Ifá ní kí kálukú wa fákun pé ká borí wa, fákun pé orí wa ò ní tàn, kò ní tàn wá jẹ, ìjà bọ́ lójú ọ̀nà bẹ̀rẹ̀ tó bá gbà. Lójú ògbèsà, Ifá pé ẹni tó bá rajà àwìn kó má sọ pé òun ò ní san, kó tètè lọ san tàbí sòkan kọ́ ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní tí wọ́n lè jẹ ní owó, owó rẹ̀ kù díẹ̀, Ifá pé kò ní pa wá o. Lójú ògbèsà, Ifá pé ká má dìtẹ̀. Ifá pé àwọn kan bí wọ́n ti ń kí Ifá àwọn bá kún pé ayé ò ní sọ wa mú, káwọn tí máa tàyàn lẹ́yìn bá ń lọ ibì kan kó máa dágbére, mò ń lọ bí báyìí, Ifá kún pé àná dẹni àwátì. Lójú ògbèríkúsá, Ifá kún pé gbogbo ó dáa, Ifá pé yóò dẹ̀rọ̀. Ifá ní ọ̀sán pọ́npọ́n ilé kurungu bí ajá ọ̀kan tí ọ̀kọ́ rí ẹnìkan. Yàtọ̀ bẹ̀lẹ̀ ìyá kúnṣòwò ọtí lọ́jọ́ yìí ti gbòòrò mẹ́kún àwọn ọwọ́ rí ọwọ́ yọké. Àtàǹpàkò lágbàdo òjò sẹ́mulùkú mùlùkú ní wá fún ọ̀rọ̀ ẹ̀yìn pé kí ẹ̀ sàgàjà nítorí ikú. Ẹgbẹ́ ọ̀gá kẹyọ̀ rí. Ńlọ́lọ́ fẹ́ bọ́ fá, ó bá lọ rọtí, ó bá lọ gbọtí àwọn ọ̀dọ́ ìyá kú. Bó ṣe gbọtí, ó ṣe ikú bá dé, máàmù máàmù, ó jẹun, à, ìyá lóhùn òtá látàárọ̀. Kódà ọtí tóun tá tà ní ìsìn láìpẹ́ yìí, àwọn Ọ̀rúnmìlà gbà, Ọlọ́runmìlà gbà àwìn, Ọ̀rúnmìlà gbà àwìn, wọn tó bá lọ lọ́wọ́ ó sì lọ ka mọ́lé, oorun Ọ̀rúnmìlà tó ń lọ lọ́ra pẹ̀rẹ́. Ikú ò lè pa wọn ní kórúbọ o. Dèdè iye owó tó fi ra, tó fi owó tó fi gbọtí, iye owó tó ti jẹ́, wọn kò sílẹ̀, wọ́n gbé fá, òbí díẹ̀ epo ẹja, fákúnpé yá fi bọ̀ fá lórí àjà, fákúnpé yóò sá ikú gbogbo wa pátá. Wọ́n máa bọ̀ fá lọ́wọ́ ní kú dé, gbogbo tí kú ń wí ni àwọn Ọ̀rúnmìlà gbọ́ àtàwọn babaláwo. Ọ̀rúnmìlà Ọ̀rúnmìlà dà, bó ṣe wọlé tó wẹnu rẹ̀, ó ṣe lówó olótítán, olówó náà ló fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, wọn ò wulẹ̀ wá ká mọ́. Yọba fún olówó ló lè dìjà, ó bá lọ. Nígbà ó lọ tán lọ́rọ̀ Ọ̀rúnmìlà bá sọ. Ijó ní ijó ayọ̀ ní iyọ̀ aláwo lẹ́yìn aláwo yín fá. Wọn là máa tẹ́bọ̀ ló ńlá ní tẹ́bọ̀ síbẹ̀ ní bá ṣe awẹ́ nílà yín awẹ́ ní ọmọ yìí fá. Ọ̀sán pọ́npọ́n ilé burúkú bí ajá àkẹ́tẹ́ ọ̀kọ́ rí ẹni kan ní wọ́n fọ̀bẹ̀lẹ̀ ìyá kúnṣòwò ọtí lọ́jọ́ èyí ti gbòòrò mẹ́kùn. Àwọn ọwọ́ rí ọwọ́ yọ kí àtàpàkò lágbàdo òjò sẹ́mùlùkù mùlùkù. Ní wọ́n fọ̀rọ̀ mílẹ̀ pé kí n rẹ̀ sákàjá nítorí ikú. Ikú wàmídélé mi kọ bá mi, akèrègbè òfìfo, ikú ọmọ kú àrìnù. Gbogbo bí wàmídélé mi mo bá mi, akèrègbè òfìfo, gbogbo bí ọmọ kú àrìnù. Ìgbà ajé wàmídélé mi ọ bá mi, òkè àjà mo ti dé, òkè àjà mo ti sọ, ìkì mi mo lọ rí bọ́, wá sí kò jẹ́rìí. Lójú ògbèsà, fákun pé a fi ẹ̀yà bọ̀rí ń bẹ̀. Fákun bọ̀rí ń bẹ̀, fákun pé ká sì má dìtẹ̀ èèyàn. Fákun pé lọ́nà ibẹ̀ á bọ Ògún. Fákun pé àwọn kan ń bẹ, fákun pé ànàbà, fákun pé àwọn gangan, fákun pé ẹ fi ẹni tó Ògún bá gbà, fákun pé ẹ bọ Ògún, fákun pé àwọn tó lè lani, fápé wọ́n ń bọ̀, fápé Ògún ó lànà wọn. Ògbèsà àrá ògbèsà oru lẹ́fún mọ̀lùwọ̀pẹ̀ tí ń lọ rí tó gún fá. Ẹjẹ́ rẹ̀ ní ọlá ń ṣe lẹ́bọ, mọ̀lùwọ̀pẹ̀ ló lọ rí tó gún fá. Ẹjẹ́ rẹ̀ ní ọlá ń ṣe lẹ́bọ, fákun pé ọlá, fákun pé ń bọ̀, owó ká bọ̀ ògún bẹ̀ lójú ògbèsà. Lójú ògbèsà, ògbèsà àrá ògbèsà oru lẹ́fún pẹ̀lú afọ́fẹ́ rí ọba. Àwọn borí ẹni ọ̀pá ní, ọba kan ò lè pa ní, borí ẹni ọ̀pá ní, ẹ̀dá kan ò lè pa àyàn pẹ̀rùn fèrè ní wọ́n fọn. Tó bá ti wá ń fọn yóò mọ ní borí ẹni ọ̀pá ní títí wọ́n wí nù. Àwọn mẹ́rin kan wá dìtẹ̀. Bàbá ní kábíyèsí sẹ́ ẹ̀gbọ́n tí wọ́n pé tá bá wá lórojọ́ ẹni èèyàn fún ni, pàápàá àwọn tí ń bẹ ń pò lórí, wọ́n pé ká máa wádìí dáadáa. Sẹ́ ẹ̀gbọ́n tí ń wí ni wọ́n ní kí ni wí, ó ní borí ẹni ọ̀pá ni, ọba ò lè pa ni. Sẹ́ ẹ̀rí borí yín fín ni? Kábíyèsí lóhùn tiẹ̀ wá wo bẹ́ẹ̀. Bàbá ní ẹ jẹ́ ẹ ṣèdájọ́ fún wọn. Kábíyèsí ní kò ṣẹ, wọ́n ní yóò ṣẹ. Fápòlì ayé olè ọ̀run kò ní jà wọ́n. Pápá mọ́ fúra bí wọ́n ṣe wọlé nù, kán bá wá jí fèrè Ọpẹ́rùn gbé. Wọ́n wá rò wọ́n gbé fèrè. Níbo ni káwọn fi fèrè sí? Ìkan ní ìjà rí mọ́lẹ̀, wọ́n tó lè fẹ́ yàgbẹ́ tó lè wúrú tán lè rí. Àwọn nìkan mọ́kànlá ẹ̀rí ajá lọ jù lòlù. Nígbà àwọn òdòdó wọn ju fèrè sínú òdò ẹnu ọjà ló bọ́ sí. Ọpẹ́rùn jí kò rí fèrè. Ah, ìmọ̀ràn kí lèyí? Wíwá ní tú gbogbo ilé kò rí, ó bá lọ rí dábàá. Wọ́n lẹ́ja ni kò fi bọ̀rí ẹ̀. Tó bá wá ẹja tó bá rí kó mọ̀ náà ó bá lódò. Nígbà tí ìgbà náà sì rí odò wọn ti lọ ti lọ rẹ̀ já. Ẹ wá fún fẹ́ rẹ̀ já. Dèédé ẹja tó gbé fèrè mi nìkan náà ní Adédòmú látàárọ̀ ló bá he. Ṣẹ́jà èlò àánú iye bá ó sì gbé bá wálé, ó ń bọ̀rí lọ́wọ́. Àwọn tí ọba ti dé bí ẹ̀ẹ̀mejì, ó ní kan máa lọ lóhùn ń bọ̀, bẹ́ẹ̀ wọ́n rẹ́rìn pé wọ́n tó rí yóò kú bẹ́ẹ̀ lónìí. Wọ́n bá bọ̀rí lọ́wọ́ ń gbọ́ pẹ̀rẹ̀ tí wọ́n pa ẹja báyìí ni wọ́n bá rí fèrè ní inú ẹja. Ah! Ó farabalẹ̀ jẹ̀yẹ́ báyìí, fèrè tó funfun pè. Kì í sì ṣe fèrè tí wọ́n lọ bá wọn lọ rà lọ́jà, tọrọ bá ló fún un. Kábíyèsí náà ti gẹ̀gùn lẹ́ẹ̀dí nígbà tí ó yọ ohun tí wọ́n ní wí tí ń bí wọn nù náà ni ń wí.
Ló tún
Orí ẹni ọ̀pá ni ó fẹ́ súnmọ́ kábíyèsí. Kábíyèsí ló dúró. Kí ló dé? Ló ń jí láàárọ̀ ní ìpèrè òun tẹ́ fóun, òun kàn fọwọ́ sí fi lébì kan, wọ́n wá wojú ara wọn, ó fọwọ́ sí fi lébì òun wá dà ó rèé.
Nígbà ló ń fún yìí.
Òun náà ní ó bá ní bóun ló ṣe jẹ́ wá bí àwọn ti jù odò, àwọn ti kíní ìpa ni wọn kó wọn jáde. Ifá kó ń pẹ́ tí máa ń ifá pé ká má gbẹ́ni lẹ́sẹ̀, ifá pé ká má gbẹ́yìn lẹ́sẹ̀. Ifá kó ń pa àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn ìṣubú, wọ́n ń wá ìṣubú ẹni tí ń bẹ ń wájú. Ifá kó ń pé àwọn wọn ò ṣubú. Kábíyèsí nìkan wọn dà wọn túbú wọn lọ bẹ́rí wọn. Bí ọpẹ́ náà ṣe ń jónù. Ifá kó ń pé àgbègbè ayọ̀ lójú ògbèsà, lójú ògbèsà. Ifá kó ń pé kárúbọ àtàárọ̀ àtálẹ́. Ifá kó ń pé kó lè bá a dàn fún ni. Ifá kó ń pé kó lè bá a dàn fún ni. Ifá pé ká sì má gbẹ́kẹ̀lé èèyàn. Bí sọ ti kí Ifá mẹ́, Ifá pé ká má gbẹ́kẹ̀lé èèyàn. Ifá kó ń pé ayé ò ní sọ ni mú. Ifá kó ń pé lọ síwájú, Ifá kó ń pé máa dé. Wọ́n ní ṣùgbọ́n àtúnyẹ.